Àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re ni wọ́n darapọ̀ mọ́ ẹbí Àjùwọ̀n níbi ìsìn láti ṣe ìmọrírì ìgbé ayé rere tí màmá olóògbé Elizabeth Àṣàbí Àjùwọ̀n gbé lásìkò tó wà lókè eèpẹ̀.
Bí ilé ẹ̀kọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run.
Nínú ìwàásù tó pe àkọlé rẹ̀ ní Àṣírí Ikú, Venerable Àbáyọ̀mí Kúṣàánú ṣàlàyé pé ikú jẹ́ gbòógì fún gbogbo ẹ̀dá àti pé gbogbo ẹ̀dá láyé pátá ni yóò tọ́ ikú wò. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìwà rere tí olóògbé Màmá Elizabeth Àjùwọ̀n, òjíṣẹ́ Ọlọ́run yìí rọ àwọn ìpéjọpọ̀ tó wà níbẹ̀ láti máa hu ìwà rere sí Ọlọ́run, kí wọ́n sì máa gbin èso rere sílẹ̀ àti pàápàá kí wọ́n máa kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà tí ó yẹ.
Èyí bó ti tọ́ àti bó ti yẹ, má mú kan mọ́ kan. No, má mú kan mọ́ kan. Nítorí kí ni? Torí ọ̀la ni. Ọ̀la oníkálukú á dára o.
Àwọn ọmọ olóògbé ni wọ́n jó lọ síwájú pẹpẹ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí màmá wọn gbé lásìkò tó wà lókè eèpẹ̀, ẹni tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin rere tí ó tọ́jú ọmọ rẹ̀ lọ́nà ti Ọlọ́run tó sì jẹ́ àwòkọ́ṣe ìyá rere.
Màmá mi dáa nínú ẹbí, màmá mi dáa nídìílé ìyá, màmá mi dáa nídìílé bàbá, màmá mi dáa nílé ọkọ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ìyá mi. Kí Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ kí n lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó mọ important education. Ó jẹ́ ẹni tó yẹ pé ó nífẹ̀ẹ́ ọmọ, tó dẹ̀ nífẹ̀ẹ́ ẹbí, tó nífẹ̀ẹ́ ará àdúgbò.
Ẹni bí ọkàn Ọlọ́run ni wọ́n. Wọn ò kì í ya ọmọ kan sọ́tọ̀. Wọ́n máa ń kó ẹbí mọ́ra, wọ́n ń kó àwọn ọmọ mọ́ra, wọ́n dẹ̀ make sure pé àwọn ọmọ wọn wọ́n wà ní ìrẹ́pọ̀.
Wọ́n jẹ́ ìyá tí ó dára tó jẹ́ wípé kódà ọbẹ̀ wọn la máa ń jẹ nítorí wípé wọ́n jẹ́ ẹnìkan tó kó wa mọ́ra.
Àwọn àlejò láti ọ̀nà jíjìn àti ẹsẹ̀ kùkú ni wọ́n parapọ̀ ní pápá ìṣeré ti Baptist Primary School tó wà ní Ọlọ́rundá. Lára wọn ni a ti rí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta, NTA Ìjẹ̀bú-Òde àti NTA Ìmẹ̀kọ tí wọ́n darapọ̀ mọ́ ọ̀kan lára àwọn ọmọ olóògbé ìyẹn onímọ̀ ẹ̀rọ Olúwaṣínà Àjùwọ̀n tí ó jẹ́ ti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde láti ṣe ètò ìkẹyìn fún màmá rẹ̀. Olóògbé Màmá Elizabeth Àjùwọ̀n tó kú ní ẹni 90 ọdún ni ó jẹ́ Kìrìsìtẹ́nì rere kó tó fi ayé sílẹ̀.